Iṣẹ́ ni màmá ẹ̀ bá kiri tó struggle lórí ọmọ yẹn. Òun nìkan ló dẹ̀ kù lọ́dọ̀ ẹ̀ tó ń gbé. So iṣẹ́ ni wọ́n sọ pé ó lọ kọ́. Wọ́n ní ọ̀gá ẹ̀ pé ó wà ní ibẹ̀, pé nínú ilé yẹn tó ní ṣọ́ọ̀bù tó wà, pé tó ti kọ́ṣẹ́ ní ọ̀gá ẹ̀ filẹ̀ sínú ṣọ́ọ̀bù, owó kan wà lọ́wọ́ ẹ̀, ìmọ̀ sáfì àmọ́tí owó yẹn. So wípé ọ̀gá ẹ̀ wá jáde, nígbà tó wá padà dé, ó sọ pé òun bá nílé ní ṣọ́ọ̀bù kan ní ọ̀sán. So àṣà wa fún complete bí ọ̀sẹ̀ kan tá a ti community jáde síta tá a bẹ̀rẹ̀ sí wá kiri. Later ìgbà tá a máa rúkú ẹ̀ níbi láti rí i.
Orúkọ mi ni Ògúntọ́lá Olúwakẹ́mi. Èmi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìtara ọmọ. Ní ó dìjẹfà lẹ́nìí tí a ti ń wá ọmọ yẹn ní nǹkan bí aago 1 àti ẹ̀ tètè mọ̀. Ìgbà tọ́gà ẹ̀ wá sọ pé òun ń wá, ó sáré lọlé. Ìgbà tó ń bọ̀, ọ̀gá ẹ̀ ti ṣáájú ìyá ẹ̀ wọ ṣọ́ọ̀bù. Ìyá ẹ̀ dẹ̀ ń bọ̀. Ìyá ẹ̀ ṣáà sọ pé ńbo ló wá fẹ́ gbà, ńbo ló fẹ́ gbà. Àwa ń sọ pé àwa ti rí láàárọ̀ yìí. Kò lè ṣeré lọ, bó ló wá gbà lọ. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní wà nìyẹn. Gbogbo bíi láti wá lọ sẹ́mọ́ọ̀kì, gbogbo àdúgbò bíi láti wá lọ́jọ́ yẹn. Láti ìjẹfà yẹn náà ààyè wà. Ojoojúmọ́ ojoojúmọ́ la máa ń lọ wá. A lọ síbi kan gan nígbà tó le, wọ́n sọ pé ó ṣì wà níbì kan. Wọ́n ló ṣì wà níbì kan. Pé kódà gan kì í ṣòun nìkan ló wà níbẹ̀, wọ́n tó márùn-ún. Ojoojúmọ́ là ń dààmú, là ń dààmú pé ó ti ẹ̀dá. Kárí, kárí títí, títí, tí. Ìgbà tó dẹ̀ di ní àárọ̀ yìí, òun là ń gbọ́ yí pé wọ́n ti rí níbì kan ò, pé bò wọ́n ti pa o. Bí gbogbo wa ṣe tú yáyá síta nìyẹn.
Tẹ̀ fi wá bí?
Bẹ́ẹ̀ ni.
Ìyá John ń kọ́ àti bàbá ẹ̀?
Ọ̀pọ̀ ní bàbá wọn.
Ìyá ẹ̀ ń kọ́?
Ẹ̀kọ́ ní ìyá ẹ̀.
Ẹ̀yin nìyàwó ìyá ẹ̀. Ha! Ó lágbára. Ẹ jẹ́ abáyàwó ìyá John sọ̀rọ̀. Ẹ kú dédé àkókò yìí, kí lorúkọ yín?
Orúkọ mi ni Ṣùgbọ́n Ṣóyínká. Ẹgbàá wa ọdún kẹsàn-án sí bàbá ẹ̀ ti kú lélẹ́yìí o. Ta fi ń kó wọn káàkiri o. Bó ṣe pè mí níjọ́ Thursday pé wọn ò rí John. Mo ní mo ló lọ. Kò ń jáde nínú ilé, kò ṣe ọmọ tó ṣe wàhálà. Mo náà fẹ́ sàré débi báyìí, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wà ní. Eré la pè é títí láti jẹ fàáyé sí. Àwọn àlọ́ síbi kan wá ló ṣì wà. Wọ́n ṣe wá, wọ́n ṣe wá pè mí láàárọ̀ ìgbé. Wọ́n máa ti rí John o. Inú mi tiẹ̀ ti dùn. Nígbà tí màá dé ló yẹ kó kú ẹ̀ la. Bàbá ìgbà wa o, ẹ kí ìyá ìjẹ wa gbé. Ẹ ṣàánú wa, kò sẹ́ni kan fọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. John ti kú, wọ́n ti pa, wọ́n ti gé orí ẹ̀, wọ́n ti gé apá, ẹ ṣàánú wa o. Ẹ gbà wá o.
Ìyá John, ọmọ mélòó ni ìyá John bí?
Ọmọ mẹ́ta péré ni John náà lọkùnrin.
Àwọn méjì tó kù ńkọ́?
Wọn sí bí lọ́dọ̀ wọn.
Wọn ò sí bí lọ́dọ̀. Ṣé John làbí gbẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni sà.
Òun làbí kẹ́yìn?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ọdún 13.
Bẹ́ẹ̀ ni.
Òun náà pa yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Tí wọ́n yọ ojú.
Ọ̀bẹ ni wọ́n yọ apá, wọ́n yọjú ẹ̀.
Wọ́n tún rẹ́.
Wọ́n tún rẹ́ ìdí ẹ̀. Ẹ gbà wá, ṣàánú wa o. Àná nìkan o. Ṣùgbọ́n mo kẹ́ bí kí tó bá ti ṣẹlẹ̀, onítọ̀hún ní wọ́n máa rún ni.
Orúkọ mi ni Wáídì Adébáyọ̀.
Wáídì Adébáyọ̀.
Bẹ́ẹ̀ ni, gbé àdúgbò yìí. Ṣùgbọ́n ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ọmọ ọ̀dọ̀ mi ni.
Ọmọ yín ló ń kọ́ṣẹ́? Ọ̀dọ̀ ọmọ yín ló ti kọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ ni, ọmọ yẹn ń kọ́ṣẹ́. Nígbà tí wọ́n dẹ̀ pè wá pé wọn ò rí ọmọ yẹn, a wá síbi àgbègbè sẹ́yìn. Ẹni tí ó dẹ̀ fa ọmọ yẹn lé
ọmọ yín lọ́wọ́ ní kó máa kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀.
mi lọ́wọ́, A rí ẹni yẹn náà. Ìyẹn náà ni pé ọmọ yẹn láti jọ àtúntì wà bí o. Wọn ò bá ìjàngbọ̀n. Kódà ẹni yẹn gan méjì ọmọ bọ́ sí ni, ó yẹ kó wà tó ti wà bí báyìí. Tó nǹkan tó gbé àwa débi àtàná tí ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ṣẹlẹ̀ ìgbà yẹn láti wà bí báyìí táwọn kúrò mi.
Gbàtẹ́ yìí náà gbọ́ pé wọ́n rí òkú ọmọ yìí, bóun ló ṣe rí lára yìí?
Ó ta mi lára A ò kúrò bí láti gbà yẹn.
Ó ta yín lára.
Torí ó jẹ́ bànújẹ́.
Ó bà yín lọ́kàn jẹ́. Ìgbésẹ̀ wo ni àwọn ọlọ́pàá gbé nígbà tí wọ́n gbọ́ bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí pé ẹ̀yin ni bàbá ọ̀gá.
Bẹ́ẹ̀.
Kí ni ìgbésẹ̀ tí àwọn ọlọ́pàá lórí ọmọ yín?
gbé àwọn ọlọ́pàá Wọ́n mú wọn àti torí wọ́n ṣe POS bẹ́ẹ̀. Ẹni tó wá gba owó gbẹ̀yìn, wọ́n mú wọn, àwọn yẹn wà lọ́dọ̀ ọlọ́pàá.
Àwọn tó wá gbowó gbẹ̀yìn.
Ẹni tó ọmọ tó wá gbowó gbẹ̀yìn lọ́dọ̀ ẹ̀, torí owó ọmọ yẹn ni wọ́n bọ́gà lé owó ọmọ yẹn ló ti gba owó.
Ọmọ yẹn. Ọmọ yín àti ẹnìkan lọ́jọ́ wá gbowó lọ́wọ́ yẹn?
Ẹni tí ń jẹ́ mọ̀ ní ṣọ́ọ̀bù wọn, wọ́n máa ń ṣe POS. Ọmọ yẹn ló wà bẹ́ẹ̀, ẹni yẹn bá bẹ́ẹ̀, kò sọ́gà bẹ́ẹ̀. Yẹn lè gbọ́ ọ̀bọ̀dé wọ́n ti mú yẹn ní ará àdúgbò náà nìyẹn, wọ́n ti mú.
Wọ́n ti wà lágọ̀ọ́ ọlọ́pàá.
Wà lágọ̀ọ́ ọlọ́pàá.
Ẹ jẹ́ máa bọ̀. Yes, torí ẹni àdúgbò ilẹ̀ yìí gbé, àbí? Ẹ̀yin kọ́lé sí Ìbàdàn. Kí lẹ lè rí, kí lorúkọ yín? Ẹ jẹ́ ìgbọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn jọ.
Adédìméjì.
Adédìméjì.
So, ẹbí ìbáyìí, Àbúrò mi ní ọ̀nà eléyìí, èmi mo bá ra ilẹ̀ tí a lè fi kọ́lé síbẹ̀, tí ó dẹ̀ ń gbé ibẹ̀. So but the only thing tí a rí ni pé láti gbàtà tí ń gbé bẹ̀ náà, kò sí wàhálà, but ìjà bí pé wáyé pé èmi mo nílẹ̀, èmi kọ́ mo nílẹ̀, òun ló kàn ń wáyé láàrin yẹn. But a kàn máa rí pé nígbà míì ká jáde lọ, ká tó dé, kan ti já fọ́ ilé, wọ́n máa fọ́ fẹ́ǹsì yẹn lẹ́yìn yìí tẹ́ ń wò yìí, wọ́n máa ń bá bẹ̀ wọlé. Lápadà àwa ṣe àwa lọ ra ajá, lápadà ra ajá yẹn ní gbogbo kí yẹn stop. Then ẹni tó wà bíbá yìí ó gbé bẹ̀. So àwa dẹ̀ máa wá try láti roko ẹ̀gbẹ́ eléyìí, ro ẹ̀yìn yìí, ro ibẹ̀ títí kan wájú lè yá máa ń ro, so that àwọn èèyàn tó bá ń lọ tó bá ń bọ̀, wọ́n á lè máa rí ìjọba yẹn wá bá kó ọjà wa so sílé. Àwọn jọ ń bọ̀ lé wọn ní káwọn máa bọ̀ yìí pé máa bá wọn. So nígbà tó máa fi dé ilé, so dírẹ́bà yẹn náà tún gbóòórùn nígbà kí ló rùn báyìí. So yẹn lè òun lè jẹ́ nìkan tó yẹ pé ó ní ojo, so tó bá gbóòórùn gbọ̀ngàn, ó máa fẹ́ kí wọ́n bóun wá nǹkan yẹn. Ìwé kan wá wò pé bóyá àbáwọn ajá yẹn pa nǹkan sí ilẹ̀, bóyá nǹkan yẹn ló rùn, Bóyá àwọn pé kí bàbá yẹn bóun wà, wọ́n ṣàwọ̀ gbogbo, ṣùgbọ́n wọn ò rí nǹkan tó rùn ní bàbá yẹn fi lọ.
Mo ṣe program lọ́wọ́. Wọlé wọlé.
So ńgbà tó òun dẹ̀ wọlé, èmi nígbà tí mi dẹ̀ bọ̀, èmi wá pé òun pé báwo ni òun ti wà lé o, níbi náà ti wà lé o. So ó kàn máa di nǹkan bíi lẹ́sẹ̀ after 11 ni mo kàn rí pé lórí àwọn kan gbá
Ẹ má bínú mi ì fẹ́ kí kámẹ́rà gbọ́ ọmọ yẹn ni.
Àwọn kan gbá àwọn gbọ́dọ̀ ajá, tájá ń gbó gbogbogbò. Tó bá jáde ṣe gbó wá òpé kí ló ṣẹlẹ̀, ó wá bọ́ta síbi kí ló ṣẹlẹ̀. Létà ló wá rí pé àwọn èèyàn gbá géètì, ó bá bọ́ sí i. Yẹn ẹ kàn máa rí àwọn Haúsá tẹ ọdẹ ìwé ọ̀sán tó lè máa wá bí torí àwọn olè ẹ máa wọn máa dá màlúù kiri, wọn máa dúró. Ìgbà mi kẹ́ rí ọlọ́kadà kí ó kàn tí ọ̀kadà bọ inú gbó ìwọ́wọ́ ló wà lẹ́dá ẹ̀rẹ́lẹ̀ yóò lọ ṣe bẹ̀ mọ́ ayágbẹ́ ni. So ẹ mọ̀ pẹ̀lú bẹ̀rù bójú lè náà máa fi sọ̀rọ̀ tó máa lọ. Tẹ́ bá wo gbogbo táyà ẹni pé gbó ni lọ gbogbo àwọn yẹn kọ́ bóyá wọ́n máa pè wọ́n ni. So ẹni tó bá mọ̀ pé òun ò tí ì kọ́ ilé sí orí ilẹ̀ òun, kó wá tà kán kọ́lé síbẹ̀ tí gbogbo bíbá yẹn bá clear, tí àwọn irú iṣẹ́ tó ṣe yìí wọn ò lè ṣe ní ibẹ̀ yẹn. Dẹ́rẹ́ báyìí máa ń ta lọ́sọ̀ọ̀kan kọ́ máa ṣe ọkọ́ báyìí ní olè mọ̀ bóyá ilé bọ̀dí wà ń bẹ̀ yẹn tàbí bóyá pé wọ́n ṣe kankan bíbá yìí. So àbí tẹ́yà bá wà nílé, tá bá wà nílé bẹ̀rẹ̀, tá bá dẹ̀ ń gbọ́ wọn yàn, a kàn máa ra aṣọ sí ìbàyìí náà ni. Àwọn olówó abẹ, àwọn olówó abẹ, wọ́n ti gbó ní gbogbo bíbá yìí. Ó máa ń ṣòro wọ̀ fún èèyàn náà láti wọ̀ ìgbé jẹ́ kí n wọ inú pé ẹ lọ gbé kí ẹ lọ́ máa ìkára burú bí ẹ bá wọ bẹ̀ tí yóò mọ iye àwọn tó wà bẹ̀ nǹkan. So àwọn òkú nílé ń wọ àwọn máa wò pé àwọn olówó abẹ ni la máa pariwo ṣé ń gbọ́dọ̀ ajá máa lájá létà sí inú nǹkan kan báyìí. So ẹ jọ kọ́ bá wa pé àwọn tó bá ní bíbá kí wọ́n wá kí ẹsẹ̀ wọn bíbá yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Tó gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí èmi ọmọ yín Lady K Ìfẹ́ Olúwa Show tí mo bá dé bá yín. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ọmọ 13 years àbí mélòó ló máa ń pè yẹn ní èdè Yorùbá, òun ló fòṣánlẹ̀ ló kú yan. Gbogbo ojú tó ń wò mí, ọmọ yín ò ní kú, ọmọ yín ò ní rùn. Ṣẹ́rí mo mú eléyìí wá ní ìtara tàbíamọ. Ìṣẹ̀lẹ̀ burúkú gbà ló ṣẹlẹ̀ sí ìyá yẹn. Tó bá jẹ́ pé ìlú wa dáa, tí ìlú wa wà òkè, tí CCTV camera tó wà everywhere, ṣe mọ̀ pé kò ní rí báyìí? Àwọn igbó kan wà ní Nàìjíríà tó yẹ kí ìjọba bá wa mójútó, ìjọba ò mójútó. Àwọn ibì kan wà tó jẹ́ wípé igbó ni tí wọ́n ti ń ṣiṣẹ́ ibi. Tó bá jẹ́ common factory ní ìjọba ṣe síbẹ̀, gbogbo àwọn youth tí wọ́n rìn kiri tí wọn ò níṣẹ́, kí gbogbo wọn wà ńbẹ̀ kí wọ́n máa ṣiṣẹ́, ṣẹ́ mọ̀ pé ó máa dáa? Ṣùgbọ́n ìjọba ò ṣe fún wa. Ẹlòmíì rówó ralẹ̀, kò rówó fi kọ́lé. Ẹlòmíì rà níra ìpè ṣáàjẹ́ kí n rà síbẹ̀ nítorí ọjọ́ iwájú. Irú àwọn ilẹ̀ yẹn tí wọ́n bá fi gbìn nǹkan ọ̀gbìn, tí Fúlàní ò dẹ̀ rán màálù kó máa jẹ́rú oko yẹn, ṣe mọ̀ pé oúnjẹ máa wà fún wa lọ́pọ̀ yanturu? Kẹ́ wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà. Ẹlòmíì gan ra ilẹ̀ láti fi ṣe ọ̀gbìn, ṣùgbọ́n torí wàhálà tí Fúlàní tó ń fi màálù jẹ oko ní gbogbo ìgbà, kò jẹ́ kó lè ṣe ọ̀gbìn yẹn mọ́, tó abandon ilẹ̀ yẹn síbẹ̀. Náà ẹ wo ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí ọ̀dọ́mọdékùnrin yìí. Ibo ni ìṣẹ̀lẹ̀ yẹn ti wá? Ṣé Fúlàní ló pa ni? Ṣé Yorùbá ló pa ni? Kò tí sẹ́ni tó mọ̀ báyìí. Ọmọ tó jáde nílé lọ síbi iṣẹ́, tí wọ́n rí níbi iṣẹ́, tó dẹ̀ di ẹni tí wọn ò rí mọ́, tí ó jẹ́ pé at the end of it, òkú ẹ̀ ni wọ́n padà rí. Gbogbo abiyamọ, ẹni fojú sunkún ọmọ o. Ọmọ wo nìyá ọmọ yìí fẹ́ bí tó fẹ́ tó? At least irú ọmọ yẹn kò tí ì kọjá ọmọ tó yẹ kó wà ní school tó bá jẹ́ pé ìlú dáa ni. Ṣe rí ibi tó gun Nàìjíríà gbà fi jẹyàn, fi jàyàn? Ṣe rí àwọn ọ̀nà tí ìyà Nàìjíríà tó ń gbà jẹyàn àti ogun ìlú Nàìjíríà tó fi ń jàyàn?
Irú ọmọ kékeré yẹn, school ló yẹ kó wà kó máa kàwé, ṣùgbọ́n kò sí agbára ló máa fi fi ọmọ yẹn síbi iṣẹ́ pé kó máa kọ́ṣẹ́ o. Tó bá jẹ́ ìlú tó sunwọ̀n ni, at least àwọn ọmọ tó bá ń kọ́ṣẹ́, tó bá lọ sí school, tí wọ́n dẹ̀ fẹ́ padà kọ́ṣẹ́, technical school ló yẹ kó fún wọn kí wọ́n máa lọ. Technical school ló yẹ kí gbogbo àwọn ọmọ bẹ́ẹ̀ máa lọ. Ó yẹ kí ìjọba kó ní enough technical school sí ìlú, to the extent pé ìwọ tó bá fẹ́ kọ́ ọmọ ẹ kọ́ṣẹ́, á jẹ́ pé tọ́mọ ẹ bá ti lọ sí school, tó bá dé, ibẹ̀ yẹn ló máa lọ. Ẹ wo ìgbà ayé Governor Fáṣọlá, ẹ wo bí wọ́n ṣe kọ́ technical school, technical school, technical school káàkiri. Ọmọ mi tó bá ti dé láti school ní aago 4, technical school ló máa wọlé sí, tó máa ti lọ kọ́ iṣẹ́ títí dago 6, aago 6:30 tó máa padà sílé yẹ. Irú ọmọ bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ ráyè rìnrìn kùnrin kórí má takò wá? Irú ọmọ bẹ́ẹ̀, báwo ni ó ṣe máa lọ rìn débi tó máa fi kó sọ́wọ́ àwọn ajínigbé? Kórí má takò wá. Ṣùgbọ́n nísìn, ẹ lọ ṣèbéèrè ní Nàìjíríà pé gbogbo technical school tí wọ́n rọrùn nígbà ayé Fáṣọlá, ṣé gbogbo ẹ̀ ló ṣì exist? Ìjẹ́ gbogbo ẹ̀ ṣì wà mọ́? Àtìgbà tí Fáṣọlá ti wá lọ, ẹjọ́ torí tọlọ́run, technical school mélòó lẹ tún gbọ́ pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ launch technical school kan bíbà? Ilẹ̀ kan wà bíbà, ìjọba ti fi kọ́ technical school. Ẹ̀yin èèyàn, jẹ́ kí shock yín. Mo gbé ní àdúgbò kan recent kí n tó lọ síbi tí mo ti dé bíbà. Technical school wà ń bẹ̀. Nígbà tí mo dádúgbò yẹn ni wọ́n sọ̀tọ̀ yẹn fún mi, ni wọ́n fi ilé yẹn hàn mí. Wọ́n ṣì ń kọ́ ilé yẹn lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Technical school lọ ló wà ń bẹ̀ tẹ́lẹ̀ nígbà ayé Fáṣọlá. Wọ́n ti tà á fún ìyàwó senator kan. Ilé ló dẹ̀ fi ń kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Ilé ló fi ń kọ́ lọ́wọ́lọ́wọ́. Kò dẹ̀ sí technical school kankan ní gbogbo àdúgbò yẹn mọ́. Ẹyọ kan ṣoṣo tó jàjà wà ń bẹ̀ ní Nàìjíríà lọ̀rọ̀ tí mò ń sọ yìí ò kì í ṣe wọ́n ní wọ́n ní. Mo gbé ládùúgbò yẹn ni mo fi mọ̀. Mo gbé níbẹ̀ ni wọ́n ti sọ fún mi pé technical school ní bíbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní, how come? Ṣèjọba ló wá ń kọ́lé sínsìn? Wọ́n níyàwó senator kan ni wọ́n padà ta ibẹ̀ fún. Wọ́n ti close technical school yẹn. Ibi tí ò yẹ káwọn ọmọ ti kọ́ṣẹ́ lọ́ọ́ máa ti kọ́ṣẹ́. Ọmọ mi à lọ kọ́ṣẹ́ lọ́wọ́ ọ̀gá tó ń fagbó. Ọ̀dọ̀ ọ̀gá ló máa ti kọ́ bó ṣe máa máa fagbó. Ọ̀dọ̀ ọ̀gá gan ló ti máa máa kọ́ bó ṣe máa máa jalè. Tí customer bá gbéṣẹ́ 10,000 wá, wọ́n á pè fún ní 20,000. Ọ̀dọ̀ ọ̀gá ló máa ti kọ́ṣẹ́ olè jíjà. Ọ̀dọ̀ ọ̀gá ló máa ti kọ́ṣẹ́ amúgbó. Ọ̀dọ̀ ọ̀gá ló ti máa máa kọ́ṣẹ́ bó ṣe ń wó lóbìnrin lórí. Ní ibi tí Nàìjíríà tó bá ayé àwọn èèyàn dé, ní ohun táwọn èèyàn tí wọ́n fèsì, tí wọ́n ń là kọjá nísìn náà, ẹ wo ọmọdé ìsìn, ọmọ yìí ti di òkú. Kọ́ lọ má jẹ́ ká rí kú ọmọ. Ibo nìyá ọmọ yìí ti fẹ́ bẹ̀rẹ̀? Ọmọ wo nìyá ọmọ yìí fẹ́ bí tó fẹ́ tó ọmọ yìí? Kò sí security, kò sí nǹkan kan. Fúlàní ṣe titi wọn, àwa Yorùbá ara wa gan náà tún ṣe titi wa. Kí ló mú àwọn Yorùbá tí wọ́n lọ ṣe ritualist? Ṣèbí torí kò sówó nílùú ni. Ṣé ẹ rò bí gbogbo èèyàn ló ní àfaradà ìyà ni? Kì í ṣe gbogbo èèyàn, kì í ṣe gbogbo èèyàn. Nísìnyí, wọ́n gé orí ọmọ lọ́mọ, wọ́n gé apá ẹ̀, wọ́n gé abẹ́ ẹ̀. Kí ló fẹ́ fi ṣe? Ṣé kò ti shows wípé eléyìí ò ń ṣe àwọn tó kàn pààyàn lásán, àwọn tó fẹ́ lo part? Kí ni wọ́n fẹ́ lo part yẹn fi ṣe? Ogun ni o, ogun ni o. Ẹ̀yin abiyamọ, ṣe rójú ayé lóde? Ṣe rí orílẹ̀-èdè burúkú? Ṣe rí ìlú tíyà tí ń jẹ èèyàn ní ìjẹkújẹ? Gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi ṣí ètò yìí. Gbogbo abiyamọ, ẹ mójútó ọmọ yín, ẹ mójútó àwọn ọmọ yín. Kò sí ìjọba tó fẹ́ ràn yàn lọ́wọ́. Kò sí nǹkan tó lè pa àwọn ọlọ́pàá kan ṣe é sìn, kò lè dá òkú ọmọ yẹn padà. Kò lè ever ever dá òkú ọmọ padà o. Ọmọ yẹn ti lọ nìyẹn o. Kí Ọlọ́run kó bá wa rọ̀ yẹ́ ẹ̀ lọ́kàn. Ọmọ tí ò ní bàbá, tó bá tiẹ̀ ní bàbá ńkọ́? Ṣé bàbá ẹ̀ lè jí ni? Kẹ máa wo ayé, kẹ máa wo àwọn ọ̀nà oríṣiríṣi tí ogun fi ń gbà ń jàyàn ní ìlú Nàìjíríà. Ẹni tó gun ebi ò jà, ogun iṣẹ́ àjà. Ẹni tó gun iṣẹ́ ò jà, ogun kidnapper àjà. Ẹni tó gun kidnapper ò jà, ogun olè àjà. Ẹni tó gun olè ò jà, ogun ojú ọ̀nà tí ò dá accident àjà. Ẹni tí ìyẹn ò jà, ogun náà electricity àjà. Àìmọye ọ̀nà lógún gbà fi ń jàyàn ní ìlú Nàìjíríà. Níbi pé àìní olórí tó dáa, níbi àìní olórí gidi. Ọlọ́run á gba ilẹ̀ Yorùbá fún wa. Yorùbá nation is the only solution. Yorùbá nation nìkan ló lè ṣe. Ẹ jẹ́ ká múra sí, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Ẹ bá mi ṣí ẹ, ẹ ṣé gan, ó dàbọ̀.